Káàsán, ìròyìn àpapọ̀ ló ń dé sétígbọ̀ọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pẹ̀lú àǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa káàkiri lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Èmi ni Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún. Àjọ ASUU ti sọ̀rọ̀ fún ìjọba àpapọ̀ wípé gbogbo ọ̀rọ̀ wọn tí wọ́n ní àwọn ti yọ̀ǹda owó tó tó bílíọ̀nù 52 owó náírà fún wọn jẹ́ ẹ̀tàn àti eléyìí tó ń ṣìyàn lọ́kàn. Aláṣẹ Buhari yóò kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lénìí. Arákùnrin kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ní ìpele ti ND ni wọ́n ti rí tó fò sínú odò kan tí àwọn mọ̀lẹ́bí ẹ̀ sì ti ń wá òkú ẹ̀ báyìí. Ìjọba àpapọ̀ ní Lai Mohammed ti sọ̀rọ̀ sí pé kò sí aláṣẹ àbí ààrẹ kankan tí yóò ní ìṣèkọlù òdòpin ní ọdún tó ń bọ̀. Bàbá ọmọ kan tí wọ́n fipá bá lò ló ti gba owó fún gẹ́gẹ́ bí owó ìtìjú léyìí tó sì ti wà ní àkàtà àwọn ọlọ́pàá báyìí. Nípa ikú Sylvester Oromoni, àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ àti àwọn kan ti fi èròǹgbà wọn síta lórí ohun tí wọ́n mọ̀ nípa ohun tó ṣokùnfà ikú ẹ̀. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àjọ ASUU ni ó ti kojú ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ àti ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́, ìyẹn Dókítà Chris Ngige, sọ wípé àwọn fún àjọ ọ̀hún ní owó tó tó bílíọ̀nù 52 ó lé ẹ̀sún 12 owó náírà, ìyẹn ₦52.12 billion. Bákan náà ni wọ́n ṣàkàwé ọ̀rọ̀ ọ̀hún bí ẹ̀tàn àti eléyìí tó ṣèyàn lọ́kàn tó sì fẹ́ ba àwòrán wọn jẹ́ lójú àwọn ará ìlú. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ẹni tó jẹ́ adarí àjọ ọ̀hún ẹ̀ka ti ìpínlẹ̀ Kano, Comrade Abdulkadir Mohammed, ló ní owó tó tó bílíọ̀nù 22 ó lé ẹ̀sún 17 owó náírà, ìyẹn ₦22.17 billion nìkan ni wọ́n yọ̀ǹda gẹ́gẹ́ bí owó tí wọ́n rí gbà fún owó ètò ẹ̀kọ́, nínú èyí tó jẹ́ wípé ìdá 75 léyìí tó jẹ́ bílíọ̀nù 16 ó lé ẹ̀sún 6 owó náírà nìkan ni wọ́n yọ̀ǹda fún àjọ ọ̀hún, nígbà tó di wípé ìdá 25 nínú ọgọ́rùn-ún owó tó kù ni wọ́n fún àwọn ẹ̀ka wọn. Bákan náà ló ní inú àjọ ọ̀hún ò dùn sí akitiyan ìjọba àpapọ̀ láti rí wípé wọ́n yanjú ìpolongo eléyìí tó jẹ́ ti ìjọba. Bákan náà ló ní àwọn ti jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kó dàbí ẹni wípé ó jẹ mọ́ ọ̀rọ̀ owó nìkan, léyìí tí ó sì ti fi kún wípé bí wọ́n ti buwọ́ lu àdéhùn ọ̀hún, òun náà ló ṣe pàtàkì tó sì jẹ́ ọ̀rọ̀ kan tí wọ́n lè lò láti ran ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n kọ ọ̀rọ̀ ọ̀hún sílẹ̀ báyìí, tí wọ́n sì ní fún ọjọ́ iwájú àwọn ò mọ bí wọ́n ti wá ohun tí wọ́n ṣe sí i, léyìí tí wọ́n sì ní àwọn ti ké sí ìjọba àpapọ̀ láti ṣe ohun gbogbo tó tọ́ láti lè kojú ọ̀rọ̀ àìsí ààbò, ìṣèkọlù, ìjínigbé àti ìpànìyàn léyìí tó lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Bẹ́ẹ̀ sì ni wọ́n béèrè wípé kí wọ́n ran àjọ ọ̀hún lọ́wọ́ láti lè rí i pé gbogbo ohun tó tọ́ sí wọn ni wọ́n yọ̀ǹda fún wọn. Aláṣẹ Muhammadu Buhari ni yóò kúrò ní ìlú Àbújá lọ sí orílẹ̀-èdè Istanbul ní Turkey lẹ́nìí láti lọ kópa nínú ìpàdé kan eléyìí tó fẹ́ wáyé láàrin Turkey àti ilẹ̀ Adúláwọ̀ tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta rẹ̀, léyìí tí ẹni tó jẹ́ ààrẹ ilẹ̀ olómìnira ti Turkey, ìyẹn Recep Tayyip Erdogan, gbé kalẹ̀. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n gbárùkù tí wọ́n sì gbé ètò ọ̀hún kalẹ̀ ní wọ́n ọ̀rọ̀ ọ̀hún náà ní láti rí ìbádòwòpọ̀ fún ìdàgbàsókè àti ìṣerere. Bákan náà ni ètò ọ̀hún náà ni wọ́n rí láti fẹ́ fi ṣe àtúngbéyẹ̀wò àǹfààní àti àjọṣepọ̀ tó wà láàrin àwọn orílẹ̀-èdè tó jẹ́ ti ilẹ̀ Adúláwọ̀ àti orílẹ̀-èdè Turkey láti ìpàdé léyìí tí wọ́n ṣe kányìn ní ọdún 2014. Bákan náà ni wọ́n ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí látọwọ́ ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àgbà pàtàkì sáṣẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo, ìyẹn Garba Shehu, ní òwúrọ̀ ọjọ́ Ọjọ́bọ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé aláṣẹ ni àwọn kan ó tẹ̀lé débi ìrìnàjò ọ̀hún, àwọn èèyàn bíi ìyàwó rẹ̀, ìyẹn Aisha Buhari, ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ilẹ̀ òkèèrè Geoffrey Onyeama àti àwọn ọ̀gágun lóríṣiríṣi léyìí tí wọ́n sì tẹ̀lé aláṣẹ Buhari dé ibẹ̀.
Léyìí tá a sì ní ìrètí wípé aláṣẹ Buhari ó padà sí ìlú Àbújá ní ọjọ́ Àìkú tó jẹ́ ọjọ́ 19 oṣù tí a wà yìí. Arákùnrin kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó sì ní ìwé ẹ̀rí ti National Diploma lọ́wọ́, léyìí tó porúkọ rẹ̀ ní Lẹ́kan Ọdúnàrè náà ni wọ́n ti ní ó kó sí inú odò kan nínú ìgbìyànjú láti gbẹ̀mí ara rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi léde, òkú arákùnrin ọ̀hún náà ni wọn ò tí ì rí gbà báyìí tí wọ́n sì tí ì rí yọ nínú odò ọ̀hún, léyìí tí wọ́n ní ó fò sínú odò kan tó wà ní agbègbè Ẹ̀pẹ́ ní ìlú Èkó ní nǹkan bíi aago 10 òwúrọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun. Nínú fọ́nrán kan tó lọ káàkiri orí ẹ̀rọ ayélujára, Lẹ́kan ni wọ́n rí tó jókòó sí orí ọ̀pá irin tó wà lórí afárá kó tó di wípé ó bẹ́ sínú odò ọ̀hún. Kó tó di wípé ó bẹ́ sínú ẹ̀ náà ni arákùnrin kan ṣe àkọsílẹ̀ àti àkásílẹ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀hún níbi tó ti ń béèrè lọ́wọ́ arákùnrin ọ̀hún èròǹgbà rẹ̀. Lẹ́kan léyìí tó dàbí ẹni wípé inú rẹ̀ ò dùn ní ó fèsì sí gbogbo ìbéèrè tí wọ́n dá lóhùn kó tó di wípé ó fò bọ́ sínú odò ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ti ń wò ó wípé kí nìdí tí arákùnrin tó gbé ẹ̀rọ ìléwọ́ dání láti fi ká fọ́nrán sílẹ̀ ò ṣe gbìyànjú láti dóòlà ẹ̀mí ẹ̀. Àmọ́ ẹni tí ọ̀rọ̀ ọ̀hún ṣojú náà ló ní òun ò tó ní ẹnìkan tó mọ arákùnrin ọ̀hún tó sì bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ léyìí ni wọ́n ní wọn ò tí ì rí òkú rẹ̀ gbà títí di àkókò yìí. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ìyẹn ti àjọ tó ń rí sí ìpè pàjáwìrì ní ìlú Èkó, Nọ́sà Òkúbọ̀, ló ní àjọ náà ò tí ì gba ìpè pàjáwìrì kankan nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ọ̀jọ̀gbọ́n Lai Mohammed ẹ̀ náà ló ti sọ̀rọ̀ báyìí, tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìròyìn àti àṣà, wípé kò tíì sí ààrẹ kankan tí yóò ní ìwà ìṣèkọlù yóò dópin lọ́dún tó ń bọ̀. Alákòóso nínú ìpàdé àwọn oníròyìn nílùú Àbújá ní ọjọ́ Ọjọ́rú ló fèsì sí ìbéèrè kan nípa bóyá ìdojúkọ ọ̀rọ̀ ààbò yóò dópin kó tó di wípé aláṣẹ Muhammadu Buhari gbé èkúrẹ́ ìṣàkóso lélẹ̀ lọ́dún 2023. Bákan náà ló ní kò tíì sí ẹnikẹ́ni ní èyí tó di wípé òun ní ìrètí wípé kò tíì sí ẹnì kankan tí yóò sọ wípé ìwà ìṣèkọlù yóò dópin lọ́dún tó ń bọ̀, léyìí tó ní ọ̀rọ̀ ọ̀hún dàbí ẹni wípé wọ́n kàn fi ọ̀rọ̀ léde wípé kò ní sí olè mọ́. Bákan náà ló fi ọ̀rọ̀ ọ̀hún báyìí léde wípé aláṣẹ òun ló ti ń gbìyànjú láti rí wípé aláṣẹ Muhammadu Buhari náà ló gbìyànjú láti rí wípé gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ náà ló jẹ́ bí àhesọ ọ̀rọ̀ tí kò sí ní òótọ́ kankan bẹ́ẹ̀. Àmọ́ ní báyìí náà ti ń sa gbogbo ipá wọn láti lè rí wípé ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà túbọ̀ tún múnádóko ju ti tẹ́lẹ̀ lọ, tí kò ní sí wàhálà kankan fún ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Ilé-ẹjọ́ májísíréètì kan léyìí tó wà nílùú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers náà ni ẹni tó jẹ́ adájọ́ rẹ̀ ti fi arákùnrin kan, Wigor Enulora, bàbá ọmọ ọdún 12 kan tí wọ́n fi ipá bá lò ní ìlú Port Harcourt, sí àkàtà àwọn ọlọ́pàá lórí ẹ̀sùn wípé ó gba owó tó tó 700,000 owó náírà, ìyẹn ₦800,000, lọ́wọ́ arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 39, ìyẹn Collins Azuna, léyìí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó fi tipátipá já ìbálé ọmọ arákùnrin ọ̀hún. Azuna yìí náà ló ti wà ní ilé ẹjọ́ báyìí. Ṣáájú ìgbà náà ni ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ti arákùnrin ọ̀hún, ìyẹn Edwin Walker, ló sọ fún ilé ẹjọ́ wípé bàbá ọmọ náà ló gba owó lọ́wọ́ mọ̀lẹ́bí afurasí ọ̀hún lójúnà àti rí wípé wọ́n dá ọwọ́ bo ẹjọ́ náà kó má bàa di ti ọlọ́pàá. Àmọ́ lẹ́yìn ọ̀rẹyìn ni ọ̀rọ̀ ọ̀hún ti wá wà ní àkàtà àwọn ọlọ́pàá báyìí, tí adájọ́ sì ti dá ẹjọ́ fún arákùnrin ọ̀hún wípé kó máa lọ sí ọgbà ẹ̀wọ̀n nígbà tó di wípé ó jẹ̀bi wípé òun ò mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, léyìí tí wọ́n sì ní kó wà ní àkàtà wọn kó tó di wípé wọ́n sún ìgbẹ́jọ́ náà síwájú láti lè tẹ̀síwájú nínú gbogbo ọ̀rọ̀ eléyìí tí wọ́n gbọ́. Láìpẹ́ yìí, ikú akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ti Dowen tó wà ní Lẹ́kí nílùú Èkó, ìyẹn Sylvester Oromoni, ló ti dá ọ̀pọ̀lọpọ̀ ìpayà sílẹ̀ láàrin àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ ilé ìtamọ̀ sí boarding school. Bákan náà ló tún di wípé ó tún dá ìpayà sílẹ̀ láàrin àwọn akẹ́kọ̀ọ́ káàkiri, lẹ́yìn tí wọ́n sì fẹ́ sọ̀rọ̀ nípa ohun tó ṣokùnfà ikú ọmọ ọ̀hún tí wọ́n ní ó dé léyìí tí kò ṣe ìtẹ́wọ́gbà, bó sì di wípé ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè náà ló wá sí ẹnu àwọn ará ìlú. Bákan náà ni àwọn ọmọ léyìí tí wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún léde ní púpọ̀ nínú wọn ní ohun tó ṣokùnfà ikú Sylvester yìí náà ni kò tí ì lè yé ẹnikẹ́ni, nítorí àwọn ọ̀rọ̀ wípé ọ̀rọ̀ yìí lè jẹ́ bí wọ́n ti fi ìyà jẹ ọmọ títí dójú ikú. Bákan náà ni wọ́n wò ó wípé irúfẹ́ ìgbésẹ̀ wo ni wọ́n bá gbé lórí ìṣẹ̀lẹ̀ yìí, léyìí tó di pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ló ti ní ìpayà báyìí káàkiri ilé ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ náà ni wọ́n wò ó wípé púpọ̀ nínú àwọn òbí ló ní ìgbàgbọ́ wípé àwọn ọmọ wọn ó ṣe dáadáa ní ilé ẹ̀kọ́ bí wọ́n bá láǹfààní láti máa gbé lákàtà ilé ẹ̀kọ́. Àmọ́ púpọ̀ nínú àwọn ọmọ wọ̀nyí náà ni wọ́n sọ̀rọ̀ nípa bí ikú Sylvester ṣe dùn wọ́n tó, tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ni ó ṣe àwọn bíi wípé ó jẹ́ àlá. Bẹ́ẹ̀ ló di wípé púpọ̀ nínú wọn míì náà wọ́n tún fi ọ̀rọ̀ ọ̀hún léde léyìí tí wọ́n ní àwọn lè má nífẹ̀ẹ́ sí láti tẹ̀síwájú láti máa gbé ní àkàtà ilé ẹ̀kọ́. Ikú arákùnrin tó jẹ́ ọmọ ọdún 12 yìí, ìyẹn Sylvester Oromoni, òun náà ló ti fa ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè àti ìpayà láàrin àwọn ará ìlú tó fi mọ́ àwọn òbí, lẹ́yìn tó sì di wípé àwọn mọ̀lẹ́bí ọmọ yìí sì dúró láti gbọ́ ìgbẹ́jọ́ lẹ́nu ilé ẹjọ́ láìpẹ́ yìí. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. A ti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé ASUU ti sọ fún ìjọba àpapọ̀ wípé ọ̀rọ̀ wọn léyìí tí wọ́n ní àwọn yọ̀ǹda owó tó tó bílíọ̀nù 52.7 owó náírà fún wọn jẹ́ irọ́ pátápátá tó sì jẹ́ léyìí tó ń ṣìyàn lọ́kàn. Bákan náà láti mọ̀ wá sétí ìgbọ́ yìí pé aláṣẹ Buhari yóò kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ni tó jẹ́ ọjọ́ Ọjọ́bọ̀. Arákùnrin kan tó ní ìwé ẹ̀rí ti National Diploma ló ti kó sínú odò kan ní ìlú Èkó tí wọ́n sì ti ń wá òkú rẹ̀ báyìí. Ní ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìròyìn àti àṣà, ìyẹn Lai Mohammed, ti ní kò tí ì sí ààrẹ tàbí aláṣẹ kankan tó lè ní wípé ìwà ìṣèkọlù yóò dópin lọ́dún tó ń bọ̀. Bàbá ọmọ kan tí wọ́n fi ipá bá lò ló ti wà ní àkàtà àwọn ọlọ́pàá báyìí lórí ẹ̀sùn wípé ó gba owó tó tó 700,000 owó náírà lọ́wọ́ mọ̀lẹ́bí ẹni tó fi ipá bá ọmọ rẹ̀ lò. Nípa ikú Sylvester Oromoni, ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn òbí ni wọ́n ti sọ̀rọ̀ nípa èròǹgbà wọn lórí ikú ọmọ náà. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Títí ìrọ̀lẹ́ táwọn máa pàdé lórí ìròyìn àgbáyé, Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín. Ẹ kú kalẹ̀.